Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check. Ah, wait oh. So February 14 is actually Valentine's Day. That's like 4 days now. Ó ga ọ, àwa tá à ní vow báyìí. Kí la máa wá ṣe báyìí? Who is going to be Arewa's vow o? Who is going to be SMC vow o? Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa. Provide vow for us that don't have vows o. Thank you once again for joining me once again. My name is Kuku Arewa. You Kuku might know my name. For any of your adverts, your support or your donation, or for any discussion, one any amebo whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's move on. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. In fact, ó yẹ ká múra Valentine bàtà àti ẹni vow gan sef. Ta la fẹ́ máa múra Valentine fún? Àlè Ọlọ́run lè ṣèyanu before on the 14 bí a máa rí bí Arẹwà yẹn á ní vow. Ara ẹni tá vow lu ẹ̀ torí kò tiẹ̀ wá yé wa báyìí. Anyway, let's get into today's amebo.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
So I saw a video, or a video was even, people called me and said there's a video trending where they are addressing the Oloris of Baami in the palace of Kabiyesi Onirisha, that the Oloris should come out and start defending, to start coming out to start making shows or making videos to start defending their husband against all these false bullies and all these videos about Kabiyesi, people dragging Baba and all that. That the Olori should come out and start defending Baba and this and that. And I was like, ah, odidi olórí ọba kó máa bọ́ta kó wá máa ṣe show. Ah, ẹ má bínú o. Wọn máa kò máa ń ṣe ras làwọn olórí tí kábíyèsí tí bá mi fẹ́. They are not ras. Wọn máa kí ń ṣe ras, wọn ń ṣe tout. The Olori should now come to social media to now turn to nuisance on social media that they want to be defending their Kábíyèsí because people are dragging Kábíyèsí. Really? Nígbà tá à ń ṣe pé láì ṣe pé tout, láì ṣe pé agbèrò ni wọ́n, láì ṣe pé ras ni wọ́n. The Oloris are not rascals. They are not rascals. Okay?
The Oloris of Ooni, odidi Oonirisha, to come out on Facebook to now be fighting on Facebook, to now be fighting, to now be dragging, to now be fighting on Facebook. Ah ah. Mi ò àbí abẹ́ ń pé mi ò gbọ́rú ẹ̀ rí. When they are not public nuisance, God forbid bad thing. Silence is the best answer. They should not be coming on Facebook to now be fighting, to now be making videos upon videos upon videos that because they are dragging Kabiyesi, because they are talking about Kabiyesi, so the wives kí gbogbo wọn dára wọn sórí Facebook, kọ́ máa bẹ̀rẹ̀ sí ní máa jà, kọ́ máa ṣe fídíò up and down. Láì ṣe wípé mi ò tiẹ̀ gbọ́ odidi ìyàwó ọba, odidi ìyàwó Ọ̀nìrìṣà. No, they are classy ladies. There is no vagabond in the house of Ojaja. There is no vagabond in among the wives of Oonirisha. There's nobody dragging or bullying of Kabiyesi or the wives that actually worth the sweat of Ojaja and all the Oloris and the Ayabas. They don't worth their sweat. No. Even when people were dragging at the late Alaafin of Oyo and all the wives, èwo lẹ rí inú wọn tí wọ́n bọ́ta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ pé wọ́n fẹ́ máa jà? No, Ọlọ́run má jẹ́ ká réṣù. No, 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 no. Kò sí vagabond, they are not public nuisance. A fẹ́ àwọn, kò ń ṣe àwọn ọmọ orí títì làwọn ìyàwó tá a fẹ́ kó wá bọ́ta sórí Facebook, kó wá máa jà lórí Facebook. Rárá, rárá. Kò sí, no matter dragging, no matter who is dragging Kabiyesi or bullying him or his household, that worth the sweat. There's no vagabond in the house of Ojaja. There's none in the palace of Oonirisha. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ni o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.
Guys, now wow. I just heard somewhere, allegedly that Toke Makinwa is allegedly pregnant for the governor of Lagos State, ìyẹn Babajide Sanwo-Olu. Ew! This is a very shocking news. They say Toke Makinwa is pregnant for the governor of Lagos State too, that she's allegedly pregnant for the governor of Lagos State. But this Toke Makinwa is always telling us, you don't need a man, you don't need a man. Remember how Linda Ikeji was always, you have to be celibate till you get married, at the end of the day, until Linda Ikeji carry belle. Toke Makinwa is always saying, you don't need a man, you don't need a man, you don't, and now she's allegedly pregnant for the governor of Lagos State. This is a very, I don't know what's going on. No. Which day one woman came out and said she had a baby for Jide Sanwo-Olu of how many years ago, that that child is even 28 years of age, that the governor is refusing to waive that he has immunity in rejecting, in conducting a DNA for that child, that that woman is coming out. And many people were abusing that woman that time and saying, how can Jide date this kind of person? Most of you are looking how the woman is now to judge. Then she said she was 19 years old then, and Jide wasn't what Jide was today. What you are looking at him today isn't what he was that 28 years ago. So it is, I mean, the way you people were bashing that woman, looking at her standard with the standard of the governor is really quite very, very sad. The way she is now isn't what she will be then, and the way the governor is now isn't what is going to look like then as well. So ojú tẹ fi ń wò wọ́n ní ìsinyìí kọ́ ló yẹ kẹ́ máa fi máa wò wọ́n rárá rárá. Náà bá a ṣe rí gbéborùn eléyìí tún gbọ́ leléyìí nìyẹn pé wọ́n ní Tókẹ́ Mákinwá pé ó lóyún, ó allegedly lóyún fún governor Babájídé Sanwó-Olú nínú gbogbo ẹ̀ tá à ń sọ ńlẹ̀ yìí. I think the governor has allegedly has maybe like three baby mama now o. Three baby mama. Ìgbà wo ni the first lady, when he heard about the other woman that came out, she was threatening to with a divorce. I don't know how the whole matter will end up now with this one. And the election is around the corner. I don't know. Amẹ̀bọ làwa ń ṣe, má bínú o. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi. Any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship dà, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe.
I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small instrumental payment till your money complete, and they will go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +2348027534188, +2348027534188. They are also on Instagram, Glazers_automobile.